Wàhálà ń ka tàbátì àdá. Òní fẹ́ ṣàdúrà ní sìnkán tó ọ̀la tàbátì àdá, tàbátì àdá bò tí náà ti lẹ́ mbẹ́lẹ̀ tí ìsájà mbẹ́lẹ̀ ọmọ aka tàbátì àdá fún sí wọ́n làbúlà àbì ni àbí kí ni wàhálà tiẹ̀. Ọlọ́ni tàbátì àdá Abu Lahab, ọwọ́ Abu Lahab méjèèjì, ọwọ́ rẹ̀ ti pàdánù, ti sòfò wàtábà eré ibùtí bò ń gan. Má aginá ní òun máa lò gbogbo dúkìá rẹ̀ ní wúlò fún níbi ìyá ọlọ́ wà má kàsábà, gbogbo dáadáa tó lòun sí, gbogbo àwọn ọmọ tó bí wọn ò ní wúlò fún, wọn parun lójú rẹ̀ ni. Sàyásílá náírà Abu Lahab ó wọ̀ náà záàtà láhàbí ní ilé ìjó wà múrọ̀ àtú ìyàwó rẹ̀ ní ó wọ̀ náà. Hamalatal atọ, èyí tí máa rugi ìṣẹ́pẹ́ yẹn, àwọn a máa rugi ìṣẹ́pẹ́, a máa fi igi tí ẹ̀gún wà lára ẹ̀, a máa dá sójú àná Ànábì sallallahu alaihi wasallam. Ọkọ ń bá Ànábì ṣọ̀tá, ìyàwó náà tó ń sọ̀pọ̀tì ọkọ rẹ̀ lórí tí ò dáa. Kí ló sì fa ọ̀tá yìí? Ànábì sallallahu alaihi wasallam níjọ́ tó lọ́n gbé ìdẹ́gẹ́ bí òjíṣẹ́, Ọlọ́run wa pa á láṣẹ pé gbogbo àwọn èèyàn rẹ̀ pé wọ́n sójú ọ̀nà tọ́lọ́run. Ànábì wa pariwo níjọ́ náà, ẹ̀yin èèyàn mi, ẹ dákẹ́ máa bọ̀ wá, mo lọ́rọ̀ tí mo fẹ́ bá yín sọ. Gbogbo wa wá péjọ lábẹ́ Sọ̀fà. Ànábì gun òkè Sọ̀fà, ó wà ní ẹ̀yin ènìyàn, tí n bá sọ fún yín pé àwọn ọmọ ogun kan ń bọ̀ láti ọ̀nà báyìí tí wọ́n fẹ́ gbá yín jà, ṣe é gbà mí gbọ́ abẹ́ ní bá yín gbọ́ ni? Àá àgbẹ̀ gbọ́, torí pé èrè Ànábì ò àbárọ̀ lẹ́nu rẹ̀ rí. Bá ṣáájú wa ti rí nìyẹn o, n ò bárọ̀ lẹ́nu rẹ̀ rí, síbò náà ti rí nu, àbárọ̀ lẹ́nu rẹ̀ rí. Onítọ̀ ní tí mo wá sọ fún yìí náà, tí mo fẹ́ sọ fún yìí, mi ìbárọ̀ débẹ̀ o. Ọlọ́run ti yàn mí gẹ́gẹ́ bí òjíṣẹ́ sí yín, Ọlọ́run sì ní kí n kìlọ̀ fún yín. Iná ń bẹ lọ́run o, tẹ́ ẹ bá fẹ́ wọná, gbogbo òòṣà tẹ́ ń sìn yìí, ẹ jìnnà sí o. Àwọn àlìjànú tẹ́ ń sìn yìí, ẹ jìnnà sí wọn o. Gbogbo yẹyẹrẹ, gbogbo tẹ́ ẹ gbẹ́ kalẹ̀ tẹ́ ń sìn yìí, àfi kẹ́ ẹ jìnnà sí o. Ìkànnù àwọn ọ̀nkú ànábì tó wà ń bẹ òní Abu Lahab, orúkọ rẹ̀ gan ni Abdul Uzza. Abdul Uzza bó ṣe bínú nìyẹn tó dìde. Ṣé in tó yẹ kó gbogbo àjọ náà ilé ìwọ ọmọ yìí tábàlà kà á dáa fún Abu Talibi àbí Abu Lahabi, àní sọ pé kà á dáa fún ìyá Ànábì. Ẹ ó ṣépè lẹ́ Ọlọ́run, Ànábì ó sì dá lóhùn. Bó ṣe bú Ànábì nìyẹn, eré rẹ̀ dàrú ká tábàlà, ó sọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òdì sànẹ́bì. Ànábì ò dá lóhùn, torí gbogbo èèyàn kọ́ lèèyàn máa dá lóhùn. Èèyàn máa wo bí làákà ẹlòmíì ti máa ń gbà mí, ẹ̀fọn bẹ́ẹ̀ bá dá lóhùn abẹ́ẹ̀ ní dá lóhùn. Ẹ mọ̀ bí màá rẹ̀ ṣe máa ẹlòmíì ò gbọ́n ibi kẹ́ ẹ máa dá lóhùn, ẹ bá tún dá lóhùn nígbà pẹ́ nǹkan lé ni. Ọlọ́run lèèyàn máa jó jà fún yẹn nígbà míì. Ẹ wo ọ̀rọ̀ tí Abu Lahabi sọ nítorí ìbínú tó sọ sáà nẹ́bì, ẹlòmíì bẹ́ẹ̀ táyì sọ̀rọ̀ sí i. Abu Lahabi ṣeré ibú kalẹ̀ ni. Abu Lahabi ṣeré ibú kalẹ̀ ni. Bẹ́ẹ̀ lómi ní ó ṣe ṣeré ibú nìyẹn níbi ìmáa bú àwọn ẹni Ọlọ́run, ìmáa sọ̀rọ̀ tí ò da sáwọn tí ò tọ́ sọ̀rọ̀, àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ lómi ní ó ṣe kéré ibú nìyẹn pé òun lòún mọ̀rọ̀ sọ, òun lòún lè sọ, òun máa ti lẹ́yìn pé ìwọ náà lọ lè sọ. Abu Lahabi, Abu Lahabi pa òun lòún lè sọ, òun ló lè sọ tí ó sì sọ, ó sì ṣeré ibú látara rẹ̀ tí ò ní torí rẹ̀ lẹ́yìn rẹ̀ mọ́. Ẹja ṣọ́ra o, ẹja ṣọ́ra fún ìbínú, ẹja ṣọ́ra fẹ́nu wa o, ẹja ṣọ́ra fẹ́nu wa o.